Hallelujah. A mú ìkíni wá ní orúkọ Kristi Jésù Olúwa wa lẹ́ẹ̀kan sí i láti Emmanuel Baptist Church ní ìlú Ọ̀yọ́. A kí wa kú déédéé wòyí, a sì gbàdúrà pé oore ọ̀fẹ́ Kristi yóò túnbọ̀ máa gbé ayé wa ró lórúkọ Jésù. Láti bí ọ̀sẹ̀ 4 sí 5 sẹ́yìn la ti ń kẹ́kọ̀ọ́ lórí ìgbà àwẹ̀ ti Kristẹni tàbí àwẹ̀ ti Kristẹni. A ti rí i kí ni àwẹ̀ Kristẹni túmọ̀ sí. Àárín gbogbo ohun tá a sì lè pè ní ìtumọ̀ rẹ̀ náà ni wípé yíyára ẹni sọ́tọ̀, jíjẹ ara ẹni ní ìyà àwọn ohun kan tó yẹ kí ara ó nílò, tàbí yíyàgò fún àwọn nǹkan amáyédẹrùn tàbí ìgbáyégbádùn kí ènìyàn kó lè súnmọ́ Ọlọ́run, kó lè ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, nítorí ó ní àfojúsùn fún àwọn ohun kan. A rí eléyìí pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run lọ́sẹ̀ tó kọjá. A wo èéṣe tí a fi ń gbàwẹ̀. A rí àwọn ìdí fún àwẹ̀ yẹn, pàápàá jùlọ fún àwọn nǹkan tá a lè rí gẹ́gẹ́ bí ẹ̀bùn gbà láti inú, pàápàá jùlọ nígbà tí a bá fi kùn wa sílẹ̀, inú wa sílẹ̀ àti ara wa, tá a fìyà jẹ ara wa, tá a dènà ara wa ní àwọn ohun kan, Ẹ̀mí Mímọ́ ó lè wọlé, yóò sì fún wa ní àwọn oore ọ̀fẹ́ kan nínú. A tún rí àwọn ìdí mìíràn pé nípa ti àwọn ẹ̀bùn tìta tá a lè rí gbà nígbà tá a bá ń wá ojú Ọlọ́run fún àwọn ìbùkún kan tàbí òmíràn. A sì wá parí rẹ̀ wípé lónìí, bí Kristi ò bá tí ì dé, a fẹ́ wo kí ni àwẹ̀ Kristẹni ní ṣe pẹ̀lú ìgbésí ayé ti ẹ̀mí wa, ìgbésí ayé wa nínú ẹ̀mí. Kó tó di pa lọ níbẹ̀ yẹn, a fẹ́ wò ó kí ni ète tàbí ìlànà tí Jésù pàápàá fi sílẹ̀ lórí ìgbà àwẹ̀ tàbí àwẹ̀ ti Kristẹni. Ẹ má jẹ́ á gbàgbé, mo ti ṣàlàyé fún wa pé Jésù Kristi gan ló kọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ báwo la ṣe gbàwẹ̀ lórí òkè. Tá a bá bẹ̀rẹ̀ pẹ̀lú Mátíù orí 6 tá a ti fi bẹ̀rẹ̀ ńgbà yẹn láti ẹsẹ̀ 18, àríbí Jésù ṣe kọ́, ẹsẹ̀ 16 tó fi dé ẹsẹ̀ 18, àríbí Jésù ṣe kọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nígbà yẹn báwo la ṣe lè. A fẹ́ wò ó kí ni ète Jésù tàbí kí ni èròǹgbà ọkàn rẹ̀ fún wa nígbà tó ń kọ́ wa bá a ṣe gbàdúrà. The view of Jesus about Christian fasting, or Christ's view about Christian fasting. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run, a dúpẹ́ fún ọjọ́ tòní, fún àwọn ẹ̀kọ́ àtẹ̀yìnwá tẹ́ ẹ ti fi hàn wá, tẹ́ ẹ ti kọ́ wa. A tún lọ lónìí nínú ọ̀rọ̀ yín. Ọlọ́run ẹ̀mí mọ́, ẹ la ọ̀rọ̀ yín yé wa, ká má bàa wà bákan náà mọ́, lórúkọ Jésù Olúwa wa. Ẹ̀kọ́ wa tòní, ara yàbàrà kúrò nínú background text wa. Ẹsẹ̀ Bíbélì tá a fi bẹ̀rẹ̀ òun ní Mátíù orí 6 tí mo ti sọ fún wa yẹn. Lónìí a fẹ́ lọ nínú Mátíù orí 17, Mátíù orí 17, a wò láti ẹsẹ̀ 19 títí dé ẹsẹ̀ 21. Ẹsẹ̀ 21 yẹn la fẹ́ mẹ́nubà, la fẹ́ wò kí ni Jésù ní lọ́kàn nígbà tó sọ pé irú nǹkan wọ̀nyí kì í jáde lọ bí kò ṣe nípa àwẹ̀. Ẹ jẹ́ ká lọ sí Mátíù orí 17 ẹsẹ̀ 21. Ṣùgbọ́n irú èyí kì í jáde lọ bí kò ṣe nípa àdúrà àti àwẹ̀. Bí kò ṣe nípa àdúrà àti àwẹ̀. Jésù fi ọkàn rẹ̀ hàn nípa àwẹ̀ ti Kìrìsìtẹ́nì nínú ẹsẹ̀ yìí. Bẹ́ẹ̀ mo ṣe sọ ṣáájú, ọ̀pọ̀lọpọ̀ wa là ń gbàwẹ̀, ṣùgbọ́n tí bá ṣe ń gbàwẹ̀ yẹn gan ò yé wa. Tí ìtumọ̀ nǹkan ò bá yéèyàn téèyàn sì ń ṣe é, ohun tó dájú ni pé èyí á ṣe nǹkan yẹn lọ́nà tó gbà yé, ó sì lè má bá ìlànà tí ẹni tí à ń ṣe é fún Ìlànà tí ẹni bẹ́ẹ̀ gbé kalẹ̀. So a fẹ́ wo kí ni Jésù ní lọ́kàn nígbà tó sọ pé irú eléyìí kì í jáde lọ bí kò ṣe nípa àwẹ̀ àti àdúrà. Àwọn nǹkan tó yẹ kó kọ́kọ́ yé wa ni wípé nínú ẹsẹ̀ Bíbélì tá a kà yìí, Mátò orí 17 yìí, tí a bá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1, Jésù Kristi fira rẹ̀ sí apá kan, ó lọ sórí òkè pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ mẹ́ta. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ mẹ́ta ló mú lọ lákòókò yìí. Ó mú Jòhánù lọ, ó mú Pétérù lọ, ó sì mú James tí a pè ní Jákọ́bù lọ. Nígbà tí Jésù dórí òkè, nǹkan kan ṣẹlẹ̀ lákòókò yẹn tí a pè ní ìràpadà, transfiguration. Nígbà tí Jésù ní lọ́kàn tó lọ sórí òkè, Bíbélì sọ fún wa pé ó yẹra kúrò lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, gbogbo ohun afẹ́ ayé, gbogbo ohun agbáyé dẹrùn, gbogbo nǹkan tó lè múnú èèyàn dùn tàbí tó lè jẹ́ kéèyàn wà lively. Jésù yẹra fún, ó sì lọ sí orí òkè. Ìdí àkọ́kọ́ tó fi lọ sórí òkè ni pé ó yára rẹ̀ sápá kan kúrò nínú gbogbo àníyàn ayé. Ohun tí ìgbàwẹ̀ Kìrìsìtẹ́nì sì pè fún náà nìyẹn. Getting one separated from the anxiety, from the pleasures, from all things that can debar someone from having intimate relationship with God. So Jésù yára rẹ̀ sápá kan láti kúrò nínú ohun gbogbo tí ò ní jẹ́ kó lè ní ìfarakínra pẹ̀lú bàbá rẹ̀. Ìgbàwẹ̀ nìyẹn, denying oneself of certain pleasures. Ohun ìkejì tí Jésù ṣe láti lọ sórí òkè tàbí ìdí kejì ni pé láti tún súnmọ́ Ọlọ́run sí i ní gbogbo nǹkan tó wà nísàlẹ̀ òkè yẹn. Agbára tó gbé Jésù lọ sórí òkè, ó ti kọjá gbogbo nǹkan, ó ti borí gbogbo nǹkan tó wà nísàlẹ̀. So ìdí ni pé ìyẹn túmọ̀ sí nígbà tí a bá gbààwẹ̀ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, tá a ti yára wa kúrò ní àwọn ohun mèremère ayé, àwọn ohun tó lè má jẹ́ ká ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, ìyẹn tún jẹ́ ká tún súnmọ́ Ọlọ́run sí i. Orí òkè yẹn, ó súnmọ́ Ọlọ́run sí i ju tìgbà tó wà ní pẹ̀tẹ́lẹ̀ lọ. So dìgbà téèyàn bá ń gbàwẹ̀ Kìrìsìtẹ́nì, èèyàn tún súnmọ́ Ọlọ́run sí i. Ní nǹkan kan tó wá ṣẹlẹ̀ nígbà tó dórí òkè yẹn, ìràpadà dé. Nǹkan mẹ́ta ló ṣẹlẹ̀ sí Jésù. Àkọ́kọ́ ni wípé àwọ̀ ojú rẹ̀, ìrírí ojú rẹ̀ yí padà, ó sì bẹ̀rẹ̀ sí í dán, ògo Ọlọ́run yọ. Ẹni yòówù tó bá súnmọ́ Ọlọ́run, bí ó sì rí nínú ayé rẹ̀ nìyẹn. Ohun ìkejì ni pé aṣọ rẹ̀ pàápàá yí padà. Bíbélì sọ pé ó funfun ju bí afọṣọ ayé kan ṣe lè fọṣọ lọ, nítorí pé ó ti yẹra rẹ̀ kúrò nínú gbogbo àníyàn ayé, ó ti súnmọ́ bàbá rẹ̀ ọ̀run. So ara á padà, ó ní ìyípadà kúrò nínú gbogbo ohun táyé. Ohun ìkẹta ni wípé ó ní àwọn alábàákẹ́gbẹ́ kan. Bíbélì sọ fún wa pé Mósè yọ sí, Èlíjà náà sì yọ sí. So àwọn yẹn, wọ́n mú ìròyìn wá láti ọ̀dọ̀ Ọlọ́run pẹ̀lú Jésù Kristi. Àwọn ọmọ ẹ̀yìn náà sì wà níbẹ̀. So ẹni tó súnmọ́ Ọlọ́run, ẹni tó ń gbààwẹ̀ tó súnmọ́ Ọlọ́run, àwọn èrò ọ̀run, àwọn iṣẹ́ ìránṣẹ́ látọ̀run yóò bà lè ro ẹni bẹ́ẹ̀. Hallelujah. Tí a bá wò láti ẹsẹ̀ 14 dé ẹsẹ̀ 21 tí a kà yẹn, a rí bí Jésù nínú agbára rẹ̀ bó ṣe lé ẹ̀mí àìmọ́ kan jáde lára ọmọkùnrin yẹn, nítorí pé ẹ̀mí àìmọ́ tó lágbára ó ń yọ ọ́ lẹ́nu. Yes. Now, nígbà tí Jésù sọ̀kalẹ̀ lórí òkè yẹn, àárín gbogbo ẹ̀kọ́ wa tòní nìyẹn. A rí bàbá kan nínú ẹsẹ̀ 15 yẹn láti ẹsẹ̀ 14 tó gbé ọmọ rẹ̀ wá sọ́dọ̀ Jésù. Ó ti kọ́kọ́ gbé wá sọ́dọ̀ àwọn àpọ́sẹ́lì nígbà yẹn, gbé wá sọ́dọ̀ àwọn ọmọ ẹ̀yìn Jésù. Nígbà tí wọ́n sì dé ọ̀dọ̀ ìjọ ènìyàn, ẹsẹ̀ 14 nìyẹn, ọkùnrin kan sì tọ̀ ọ́ wá, ó kúnlẹ̀ fún, ó sì wí pé, "Olúwa, ṣàánú ọmọ mi, nítorí pé wárápá ń yọ ọ́ lẹ́nu gidigidi. Nígbà púpọ̀ ní máa ṣubú sínú iná àti nígbà púpọ̀ sínú omi. Mo sì mú tọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ wá, wọn kò sì lè mú láradá."
Arákùnrin yìí wá pẹ̀lú ọ̀dùn ọkàn rẹ̀. Ẹ má jẹ́ àgbàgbé ibi tí Jésù ti ń bọ̀ látòrí òkè, nítorí pé ó ti ní ìbáṣepọ̀, ó ti ní ìbákẹ́kọ̀ọ́ rẹ̀, ìbádọ́rẹ̀pọ̀ pẹ̀lú Ọlọ́run fún yíyára rẹ̀ sọ́tọ̀ tó yára rẹ̀ sọ́tọ̀. Wọ́n gbé ọmọ yìí wá. Arákùnrin yìí wá pẹ̀lú ẹ̀dùn ọkàn láti wá sọ ohun tó ń yọ ọmọ rẹ̀ lẹ́nu fún Jésù Kristi. Kí ló ṣẹlẹ̀? Nígbà tí Jésù gbé ọwọ́ lé ọmọ yẹn tó sì mú lára dá, arákùnrin yìí wá disappointed. Ó wá disappointed nínú àwọn àpọ́sẹ́lì. Ìdí méjì kan ló fi lè wà disappointed tí ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé ó fi lè wà disappointed. Àkọ́kọ́ ni pé a ti gbọ́ pé Jésù ti fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní àṣẹ láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀ lórí gbogbo ẹ̀mí àìmọ́, ẹ̀mí èṣù gbogbo, àti láti lé agbára, láti lé ẹ̀mí òkùnkùn jáde nínú ayé ẹnìkan, nígbà tó ń rán wọn jáde lọ láti lọ wàásù ìhìnrere síwájú rẹ̀ nínú àwọn ìlú tóun náà ò ní ṣàìdé. Alẹ́rẹ́rẹ́ Mátíù orí 10 ẹsẹ̀ 1, ẹsẹ̀ 8. Lúùkù orí 10 ẹsẹ̀ 17. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ rí agbára yẹn, wọ́n sì rí i lò, wọ́n sì wá sọ́dọ̀ Jésù pé àwọn ẹ̀mí òkùnkùn ń tẹríba fún wọn. Ìdí nìyí tí arákùnrin yìí fi wà disappointed nínú àwọn ọmọ ẹ̀yìn. Ṣùgbọ́n kí ni Jésù sọ nígbà tó gbé tó jí ọmọ yẹn dìde? Àwọn ọmọ ẹ̀yìn wá tọ̀ Jésù Kristi lọ wípé, "Olúwa, èé ṣe táwa ò fi lè lé jáde?" Ibẹ̀ ni Jésù sọ pé nítorí àìgbàgbọ́ wọn ni, àti pé irú nǹkan báyìí ò lè jáde bí kò ṣe nípa àwẹ̀ àti àdúrà. Kí ni Jésù wí níbẹ̀ yẹn? Ohun tí Jésù ń gbìyànjú láti sọ ni pé àwọn ẹ̀mí àìmọ́ kan ò lè jáde láì jẹ́ pé èèyàn bá ní ìgbàwẹ̀ ti Kìrìsìtẹ́nì. Kágbàwẹ̀ ti Kìrìsìtẹ́nì kì í ṣe pé ká jẹra wa níyà nítorí àìjẹun nìkan. Ẹ má jẹ́ àgbàgbé, Jésù ti yára rẹ̀ sápá kan, ó ti lọ sórí òkè, ó ti dìnnà ara rẹ̀ ní àwọn ohun kankan nílé ayé. Ìgbàwẹ̀ nìyẹn, denying oneself of certain things so that such a person will make himself available with God or before God in order to have intimacy with God. Having intimacy with God will help such a person as a Christian fasting to be able to cast out certain demons. Ohun tí Jésù ń gbìyànjú láti sọ fún wa nìyẹn, wípé a gbọ́dọ̀ yára wa sápá kan, a gbọ́dọ̀ kọ àwọn ohun ayé sílẹ̀, a gbọ́dọ̀ ṣe àwọn nǹkan báyìí nípa ìgbàwẹ̀ Kìrìsìtẹ́nì kó tó di pé àwọn nǹkan kan lè ṣẹlẹ̀ nínú ayé wa. Ohun tí Jésù ń gbìyànjú láti sọ fún wa wípé ìgbàwẹ̀ Kìrìsìtẹ́nì lákọ̀ọ́kọ́ yóò kọ́ Kìrìsìtẹ́nì kọ̀ọ̀kan wípé a lè hùwà, a sì lágbára nígbà tí a bá tiẹ̀ wà comfortable, nígbà tí ara ò rọ̀ wá, a sì ní agbára nínú ẹ̀mí. Jésù ní agbára nínú ẹ̀mí nítorí pé ó lọ sórí òkè. Ó ní agbára nínú ẹ̀mí nítorí pé ó ní relationship pẹ̀lú bàbá rẹ̀. Even nígbà tí ebi ń pa wá yẹn tá a lágbára, when we are not comfortable, the Lord can still strengthen us so that we can cast out certain demons. Ohun tí Jésù fẹ́ kó dímọ̀ fún wa nìyẹn. Ìkejì ni pé Jésù fẹ́ rán wa létí wípé a gbọ́dọ̀ nígbàgbọ́ sínú Ọlọ́run nínú ohun gbogbo. Nígbà tá a sì wà nínú ìsẹ́ra ẹni, tá a sì ń gbààwẹ̀ yẹn, so ìgbàgbọ́ wa nínú Ọlọ́run, òun ni yóò jẹ́ ká lè lé ẹ̀mí èṣù jáde. Ní ọ̀nà kẹta, ìgbàwẹ̀ tí Kìrìsìtẹ́nì, Jésù fẹ́ ká mọ̀ wípé ó ń ràn wá lọ́wọ́ ká lè ní sùúrù pẹ̀lú ẹlòmíràn, even nígbà táwa ń ba tá a wà nínú àìlera kan, tàbí nígbà tá a bá ń la àwọn àkókò kan tí ò dẹrùn kọjá. Àkókò tí ò dẹrùn nígbà tí èèyàn bá ń jẹra rẹ̀ níyà, tó ń dìnnà ara rẹ̀ ní àwọn ohun kan, oúnjẹ ní àwọn amáyédẹrùn kọ̀ọ̀kan. So ní àkókò yẹn, a lè ní sùúrù tí àti bá ẹlòmíì ṣọ̀rẹ́ tàbí láti lè ṣiṣẹ́ mi fún ẹlòmíràn, irú eléyìí tí Jésù Kristi ṣe nígbà tó sọ̀kalẹ̀ lórí òkè. So nígbà tí Jésù ń sọ fún wa wípé irú eléyìí kò lè jáde bí kò ṣe nípa àdúrà àti àwẹ̀, kì í ṣe pé nígbà tá a bá ṣẹ̀ṣẹ̀ gbàwẹ̀ bíríbírí 21 days, 70 days láì break at all. Ohun tí Jésù ń gbìyànjú láti sọ fún wa nìyẹn. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, nígbà tí ó bá di ọjọ́ 8, a ó wo kí ni ìgbàwẹ̀ Kìrìsìtẹ́nì ní í ṣe pẹ̀lú ìgbé ayé wa nínú ẹ̀mí. Olúwa yóò sì ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí fún oore ọ̀fẹ́ tẹ́ fún wa láti yànnàná ẹ̀kọ́ yín fún wa nípa gbólóhùn tẹ́ ẹ sọ.
Wípé èyí kò lè jáde bí kò ṣe nípa àwẹ̀ àti àdúrà. Olúwa ti gbọ́rọ̀ yìí, agbára láti dúró lórí rẹ̀ ẹ fi fún wa. Ògo ni forúkọ Olúwa, Jésù Olúwa wa.